Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kọ́ tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ ológin ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ ti lè máa wò mí kedere. Ẹ mà tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe pẹ́yìn lẹ́ ń dá aṣọ ró wa, ìlàkàkà àti ìgbòkègbodò wa lórí ìtàn wa àti àṣà wa bóòlù sí ní parẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Yorùbá sọ wọ́n lọ wọ́n bọ̀, wọ́n sì rí nǹkan mú bọ̀. Nínú táwọn bàbá wa rí mú bọ̀ nígbà wọ́n lọ wọ́n bọ̀ ni wípé ibi abároko tì sí náà ni à ń fàbọ̀ sí. Ṣé a gbàgbé ká má dá wa lágara ní ìjẹta iná ni mo ṣe ètò lórí fídíò méjì. Àkọ́kọ́, mo jẹ́ ká rí fídíò arákùnrin kan, KSA, a lè pè ní ẹ̀gbọ́n wa KSA, Kọ́láwọlé Samson Àrẹ̀mú. Bàbá fẹ́ pèjá àtúwá fi Sànúsí sí ọmọ wa ní ìlú Abẹ́òkúta lábẹ́ Olúmọ. Mo fi fídíò ti ẹ̀gbọ́n wa náà hàn wá. Ẹ̀ tá a fi pè wọ́n ní ẹ̀gbọ́n wa ní pé ọmọ ọdún 51, 51 years òun ni wọ́n.
Mo fi tiẹ̀ hàn wá. Lẹ́yìn náà ni mo tó fi ti bàbá wa kan náà hàn wá, tó ṣe wípé àwa náà tún wo fídíò àlàyé tí wọ́n ṣe nípa bó la ṣe lè mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá. Ẹni ń jẹ́ wípé nǹkan ṣẹlẹ̀ níjù o, tí ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ a mọ̀ ní ilé, tí a mọ̀ ní ilé, tá a mọ̀ ní ilé. Tá a bá wò ó, ẹ jẹ́ ká fi ẹ̀gbẹ́ méjèèjì wo àbí ojú méjì wo ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ti KSA. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ti KSA. Fún àwa tí a bá wo fídíò ti KSA nígbà tí mo gbé jáde, ẹ jẹ́ kí n wá tún fídíò fi hàn wá. Ẹ jẹ́ wá fi fídíò tún fi hàn wá, ká bàa lè rí tí a fi hàn wá ń gbà wọn. Ti KSA ní, ẹ jẹ́ tún fídíò ti KSA kí n fi hàn wá.
National Market. Ó ṣàjẹ́ títí dé Ake bitumen abẹ́rẹ́ láti Kwari, láti Ake títí dé Ìta Ọ̀ṣì bitumen, Ìta Ọ̀ṣì Neuropsychiatric Hospital Aro dé Òkè Àdá bitumen. Nigeria has the largest deposit of bitumen in the world, Abẹ́òkúta. So, àní rí ṣẹṣẹ. Láti Òkè Mọ́sàn dé GRA, from GRA dé Tòtòrò, ọ̀gbọ́n mi kí ló wà mẹ́? Iron ore tó fi ṣe
Iron.
Iron ore, iron two, ṣe science.
Art wa.
Iron 2+, iron 3+, iron 4+. Èmi industrial chemistry, engineering science. Mo ṣe àti tí the secondary school, mo ṣe common entrance, I was number one in Nigeria. University, I was the best. Yeah. The toughest course in university in Nigeria is industrial chemistry. I was the Oh, former KSA, Sanusi.
That was when I went to school. Yes.
Èmi ni pẹ̀lú Dèjì àti Túnjí Àbùdù.
Gbogbo àwọn Dr. Dali. Ẹ mọ Dali náà. Dr. Dali ti kú.
Wà lọ sóṣù. Ò ní gbọ́ pé KSA Sanusi.
Gbọ́ KSA dáadáa.
Èmi lẹ́nu náà Kọ́lá Wọlé Ṣàmùsì Ààrẹ ọmọ Sanusi bọ̀ lórí òkè Olúmọ ọmọ.
Fídíò yìí, mo rò pé ẹni tó gbé fídíò yìí jáde, Mọ́rẹ́níkejì ó ní orúkọ rẹ̀. Mọ́rẹ́níkejì lórúkọ ẹni tó gbé fídíò yìí jáde. Nígbà tí ó rí ẹ̀gbọ́n wa yìí tó ń rìn kiri, kò wọ bàtà sí ẹsẹ̀, aṣọ rẹ̀ dọ̀tí bí irun orí rẹ̀ ṣe rí, ó sì rí pé ó gbé àpò mọ́wọ́, àpò ó gbé sẹ́gbẹ̀ẹ́, ó sì mú ìwé àti gègé lọ́wọ́, léyìí tó fura sí pé àágànná ń bẹ ní ara wọn. Ṣùgbọ́n ó lọ́rọ̀ tí ẹnì kọ́kọ́ sọ èyí ló jẹ́ ló tà òun lára láti lè súnmọ́ kóun ó sì ṣe fídíò, pé ìtọ́jẹ́ kóun wà lórí òun láti ṣe fídíò ní wípé ọ̀rọ̀ ọpọlọ lẹ́ni yìí ń sọ pé ta tó bá rí ìtọ́jú, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ rẹ̀ ó gbọ́. Àmọ́ ọ̀rọ̀ wá di méjì. Òun rọ̀rọ̀ ọpọlọ tí ń sọ, ó sì fẹ́ ká yóò rí ẹ̀mọ̀ irú ẹ̀ kò ẹ̀sẹ̀ máa ṣẹlẹ̀ láyé pé tabaka rí nǹkan, bóyá a fẹ́ ká ṣèrànlọ́wọ́ fún èèyàn ni, bóyá a fẹ́ ràn yàn lọ́wọ́ ni, tá a kàn ṣe fídíò. A sì máa ń ṣe àwọn fọ́nrán fídíò míì tó ṣe pé èèyàn kà sí lásán náà ni, tó pé yóò bá kò dé mu. Fàpèjúwe, tanátaná wàrísì wá wá wàrísì, ó ti lé lọ́dún kan tóun ti lọ síbi patí tí wọ́n ṣe títí jì í bẹ̀rẹ̀ sí ní kì í tó ń jójọ́ kí fídíò kó tó go viral. Àmọ́ kàn ṣe òun náà mọ̀ ẹni tó yí record àti DJ tó ń kì í, torí pé bàtà tó wọ̀ ńjọ́ náà nígbà ilẹ̀ ṣú bí ṣe ń tan iná.
Irú àmọ́ wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n fídíò yìí ti wá pín sí méjì, ó sì ti wá di pé n tó ti gba gbogbo ayé. Wọ́n kọ́ fi ń dá wa lójú, inú oṣù kínní ọdún January oṣù tó lọ ìní fídíò yìí jáde. Nígbà tí fídíò yìí jáde, ọ̀rọ̀ wá di méjì. Apá kan sọ̀rọ̀ nípa àìlera KSA, apá kan sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ ọgbọ́n àti làákàyè nípa àwọn mineral resources, àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa tí KSA sọ. Nígbà tèmi náà gbọ́, mo ṣe ètò lórí ẹ̀ níjẹta. Ẹ já kọ́ bira wa léèrè pẹ̀lú ipò tí KSA tó ń sọ̀rọ̀ ẹ̀ fún wa wà, ṣe rọ́ ní ń pa gbogbo ibi tí KSA sọ ní Abẹ́òkúta yìí, ilé ni rẹpẹtẹ, ilé ni táwọn èèyàn ń gbé tí wọ́n kọ́lé sí rẹpẹtẹ, àárín ìgboro ni. Ó tó dápẹ̀ tó dápẹ̀ wọ GRA, gbogbo ẹ̀ ló dákọ. Ọ wá ní bitumen ó wà níbẹ̀. Mo rò pé náà la tún máa ń pè ní asphalt kọ́ la máa ń pè é. Àwa tá a bá mọ̀ tí wọ́n máa fi ṣe ọ̀dà tá a fi ń ṣe títì, òun náà wọ́n sì ń lò. Àwa tá a bá ń ṣe páànù Gerard lónìí, òun ni wọ́n ń lò fún un. Ẹ gbọ́ nǹkan o, ẹ sì gbálàyé mi o, ẹ gbọ́ ìwádìí. Nígbà tọ́rọ̀ rí báyìí láti ìjẹta tòrutòru mo fi ń ṣiṣẹ́ ìwádìí. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó jẹ́ industrial chemistry student, àwọn ọlọ́pọlọ pípé, ó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. Bẹ́ẹ̀ mò ń lọ sórí íńtánẹ́ẹ̀tì, mò ń lọ sígbá, mò ń lọ sáwo. Ẹ rí i pé méjì ni a sọ̀rọ̀ nípa fídíò méjì la gbé jáde ńgbà náà nípa ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, táwọn náà mẹ́nu bà àwọn nǹkan mineral resources tá a ní nílẹ̀ Yorùbá, tí mo sì ní àtọpinpin yẹn. Mo dúpẹ́ o lára àwọn èèyàn wa tó já látìlẹ́yìn wa láti orílẹ̀-èdè Qatar. Wọ́n pè wá, wọ́n sì láwọn ṣetán pé gbogbo tí ọba náà wá o fún láti ṣèwádìí láti rí àwọn bàbá wa tó sọ̀rọ̀ nínú fídíò yìí, àwọn ṣetán láti gbé e. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ wa tá a máa ń wo ètò, àwa kankan máa ń wò ó lásán, bóyá fún entertainment, ìgbádùn àbí ìgbafẹ́ ni. A máa ń sọ fún wa pé iṣẹ́ ìwádìí là ń ṣe tó sì ju bá a ṣe lò lọ, pàápàá lórí ìtàn. Àmọ́ lásìkò tá a wà yìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó kan gbogbo wa, ọ̀rọ̀ ìlú yìí ó kan gbogbo wa. Àwọn ìwádìí tí mo wá ṣe àtàwọn nǹkan tí mo gbọ́ àtàwọn nǹkan tí mo rí, etí èmi nìkan kọ́ ni yóò gbọ́. Kábàá lè mọ̀ yí pé tá a bá ṣọ́ra, àwa fúnra wa, tá a bá kú, tá a bá wọ sàárè, a mọ̀ dára wa lẹ́bi pé kí nípa tèmi àti ẹ kó nípa ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Àwọn kan ti kó o tẹ́ torí tí wọ́n jẹ àti tí wọ́n fẹ́ jẹ, tí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ọ̀kàn mọ́. Irú ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ gómìnà wa lónìí, irú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn, irú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ wọ́n fi ń tọ́kàn wọ́n lẹ̀, wọ́n mójútó tí ọ̀kàn wọ́n. Mo sì ti ṣàlàyé, àwa tá a bá wo fídíò ti ìjẹta, mo rò pé a ti tún àkọlé ń ṣe àlùmọ́nì Yorùbá, ẹ já lọ wò. Mo ti ṣàlàyé bí ṣe ń bọ̀ àti ibi tó dé dúró, ibi tó ní fẹ́ padà sí yun, tí mo sì mú àwọn ẹ̀rí wá lóríṣiríṣi àti ọgbọ́n àti ipa tí bàbá wa olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dá láti dáàbò bo gbogbo àwọn nǹkan àlùmọ́nì ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àṣìṣe tá a ti ṣe iná ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe kó wa pọ̀ mẹ́ranko àti àwọn nǹkan èèyàn. Ṣùgbọ́n ìhòòhò náà ọ̀nà bùnmíì ni. Lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́ni tí ò ní, kò sí ìpínlẹ̀ kan ní Nàìjíríà tí ò wà lórí nǹkan àlùmọ́nì, ọ̀nà bùnmíì lèyìn. Ṣùgbọ́n ìhòòhò kọ́ lọ́kàn mi. A máa ń mú lẹ́yọ kọ̀ọ̀kan, a sì máa wù ú fún àǹfààní àwọn tó ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ má bá wa pín ètò yìí, ẹ sì máa bá wa comment lé lórí. Ẹ jẹ́ n tún fídíò KSA ká tó gbọ́ kí n tó wá bẹ̀rẹ̀ àlàyé. Mo rò pé nínú mineral resources méjì ló dákọ, àmọ́ níjẹta sẹ́ẹ̀gbàgbé èmi náà dákọ ẹyọ kan tó wà nípínlẹ̀ Kwara. Mo wá fẹ́ mú mẹ́ta kí n sì ṣàlàyé rẹ̀ ká sì mọ bílẹ̀ Yorùbá ṣe rí. Nígbà tí àwọn kan tí wọ́n gbọ́ fídíò ẹlẹ́ẹ̀kejì, mo fi hàn wá pé àwọn kan fẹ́ wá gbé 200 billion, billion, not million, $200 billion, kì í ṣe náírà o, $200 billion àwọn iléeṣẹ́ kan fẹ́ gbé wá sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá, láti wá fi dá okòwò nílẹ̀ Yorùbá, tí Russia náà ní àwọn náà ó fi $50 billion lẹ̀. Àwọn méjì péré nu 250 billion àtún àmọ́ àwọn tí ó wà nígbà wọ́n ṣàlàyé tí wọ́n gbé hàn wọ́n. Ọjọ́ tó ti pẹ́, èmi mọ̀ pé ìwé àṣírí kan bẹ nílẹ̀ Yorùbá tó lójú àwọn tó mọ̀ ọ̀nà bòmíì lèyàn nípa àwọn nǹkan àlùmọ́ọ́nì irú ẹ̀. Àwọn ibì kan bẹ nílẹ̀ Yorùbá táwólọ́wọ̀ tiẹ̀ níṣẹ́ rí bíi tẹ́lẹ̀ yìí, ọ̀ya ẹ yọ kúrò nínú fáìlì, ẹ má jẹ́ nìkan kó rí. Tí ìjọ táyé bá gbèrò tó bá fọmọ wọn lọ́wọ́ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ lọ gbogbo bẹ́ẹ̀, ẹ sáà ẹ fi gbogbo bẹ́ẹ̀ lẹ̀. Ẹ jẹ́ ká lọ tún fídíò ń wò náà.
National market. Ó ṣàjẹ́ títí dé Ake bitumen abẹ́lẹ̀ láti Kwari, láti Ake títí dé Ìta Ọ̀ṣì bitumen. Ìta Ọ̀ṣì Neuropsychiatric Hospital Aro dé Òkè Àdá bitumen. Nigeria has the largest deposit of bitumen in the world, Abẹ́òkúta. So, àní ríṣẹ̀ṣe. Láti Òkè Mọ́sàn dé GRA, from GRA dé Tòtòrò, ọ̀pọ̀ mi kí ló wà mẹ́? Iron ore tó fi ń ṣe irin.
Iron.
Iron ore, iron two, tó ṣe science.
Art wa.
Iron 2+, iron 3, iron 4+. Èmi industrial chemistry, engineering science. Mo ṣe àti ẹtí dé secondary school, mo ṣe common entrance, I was number one in Nigeria. University, I was the best. Yeah. The toughest course in university in Nigeria is industrial chemistry. I was the Oh, former KSA Sanusi.
That was where I went to school. Yes.
Èmi ni pẹ̀lú Dèjì àti Túnjí Àbùdù.
Gbogbo àwọn Dr. Dali. Ẹ mọ Dali náà. Dr. Dali ti kú.
Wà lọ sóṣù. Wọn ò ní gbọ́ pé KSA Sanusi.
Mo gbọ́ KSA dáadáa.
Èmi lẹ́nu náà Kọ́láwọlé Ṣàmùsì Ààrẹ ọmọ Sanusi kọ́ lórí òkè Olúmọ ọmọ.
Mo rò parí fídíò yìí. KSA nìyẹn, Kọ́láwọlé Samson Aremu ọmọ Sanusi lórí òkè Olúmọ. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ẹbí, adúpẹ́ lọ́wọ́ ará, adẹ̀dúpẹ́ lọ́wọ́ gba Afẹ́nifẹ́re káàkiri tìbútòrò àgbáyé. Wọ́n ti gbé KSA lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn. Àwòrán rẹ̀ tí mò ń wò lórí ojú agbègbè ẹ̀yọ́ ayára bí àṣá mi ń bí. Tá a bá lọ sínú ìwé ìròyìn Sunday Tribune ti ọjọ́ 12, ọjọ́ 12 oṣù kejì, ìyẹn mo rò pé jẹ́ ìjẹrin kọ́, Sunday Tribune, ti ìwé ìròyìn Sunday Tribune, wọ́n ẹ rí gbogbo àwọn àlàyé ń bẹ. Bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory Al-Afriki, bàbá Sheikh Adam ní pé ẹ̀mí tí ó bá máa ka ìwé ìròyìn, òkú òkú ni nínú ìsẹ̀mí rẹ̀. Ẹni tí ì bá ti ka ìwé ìròyìn o, ọ̀rà ni o, ọlọ́ọ̀dúró níbi tí wọ́n ti ń kàwé ìròyìn ló fún ọ lówó lọ́ọ̀ká ni o, ọ̀ọ́kà lórí ẹ̀yọ́ ayára bí àṣà nígbò tẹ̀ títí di ẹlẹ́yọ̀ ọ̀rọ̀ bí àṣà báyìí. Bàbá lẹ́ni tí ì bá ti ka ìwé ìròyìn, òkú ni, kò ní mọ tí ń lọ láyé. La fi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìwé ìròyìn Nigeria Tribune ní ọjọ́ Sunday, ọjọ́ 12 yẹn ìjẹrin, wọ́n lọ, wọ́n gbé àbọ̀wádìí wọn tí wọ́n ṣe nípa KSA Sanusi Kọ́láwọlé Samson Àrẹ̀mú ọmọ Sànúsí, wọ́n gbé e jáde. Ẹ bá lọ sójú ìwé ìròyìn, ẹ bá níbẹ̀. Dá sọ pé ìtàn Yorùbá ó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ àti iṣẹ́ ọpọlọ nù. Ẹ bá gbogbo bí wọ́n ṣe lọ àti àwọn àlàyé wọn, ẹ bá níbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ akẹgbẹ́ KSA nígbà tó wà ní iléèwé secondary school àti yunifásitì, Ogun State University tó wà ní Àgọ́ Ìwòyè, OOU kọ́lẹ̀ à ń pè, tó wà ní Àgọ́ Ìwòyè. Wọ́n dìde sí nígbà tí Nigeria Tribune ó fi lọ, wọ́n bá wọn mẹ́jọ, àwọn tẹ́jọ jẹ́ tí wọ́n ti rí pé ah, òótọ́ ni, òótọ́ ni pé ah, ọkùnrin yìí ọmọ ìwé o, ọmọ ìwé, ó sì mọ tó ń sọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n bi léèrè kí nìdí tí ẹ mọ̀ pé ńgbà wọ́n mọ̀ wò láti wádìí, ní tí KSA sọ ni pé tóun yẹn fi wọ bàtà, pé gbogbo ibi tí mineral resources wà, tóun bá ń fi ẹsẹ̀ lásán tẹ ilẹ̀, òun ọmọ ní ìmísí, feeling yóò máa wà fóun wípé ah, ibi báyìí, irú nǹkan báyìí ló ń bẹ ń bì, irú nǹkan báyìí ló ń bẹ ń bì. Ó máa ń wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àpọ̀jù ìmọ̀ àti pé kọ́lọ́run má jẹ́ kí ayọ̀ dà wá láàmú, a máa ṣẹlẹ̀, a máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n á pé ibi tí ìlú ti dáa ni irú Sànúsí Àrẹ̀mú Kọ́láwọlé Samson Àrẹ̀mú KSA ọmọ Sànúsí, kò yẹ kí ó tó àkókò báyìí, kò yẹ kó tó àkókò báyìí. Ṣùgbọ́n nǹkan bà mí nínú jẹ́ nípa ọ̀rọ̀ KSA, a gbọ́ pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn o, àwọn èèyàn sì ti ṣùgbà rẹ̀. Ṣùgbọ́n ìròyìn ìbànújẹ́ tó ń bẹ ń bẹ ni wípé ó mà ṣe o. Kọ́láwọlé Samson Àrẹ̀mú kì í ṣe pó kú o, ó sì ti ń gbádùn fún àwọn ìtọ́jú tí wọ́n ń fún un. Àmọ́ ọjọ́ kejì tí fídíò yìí jáde tọ́gbàyé kan táwọn èèyàn ti ń pariwo, ìjàmbá náà ó ṣẹ́yọ nílé Samson Kọ́láwọlé. Ìjàmbá ó sì jó ilé náà kanlẹ̀. Ó gba àwọn panápaná ìpínlẹ̀ Ògùn ní wákàtí 2 kí wọ́n tó lè rí iná náà pa. Ẹ wàá máa wò ó pé kí ni Ààrẹ Òpìtàn fẹ́ fàyọ. Gbogbo ìwé àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí, àìfàìmọ̀ kó mọ̀ pé gbogbo ìwé ìwé ẹ̀rí ò tiẹ̀ le. Èyí tí ò rújú ni wípé lóòótọ́ 1997 ni ó jáde ní Ogun State University tó wà ní Àgọ́ Ìwòyè ní ìpínlẹ̀ Ògùn. One of the best students ní industrial chemistry ni tí ò jiyàn. Nígbà Nigeria Tribune lọ bá, ó ní kì í ṣe pé òun ni òun jẹ́ best, pé ó dàpọ̀ àwọn mẹ́ta tó ṣe pé àwọn jọ máa ń fà á. Ó ṣùgbọ́n ṣe mọ̀ pé lecturer, ọ̀rọ̀ atabatọ́tọ̀wọ́ òṣèlú bọ̀, ẹ̀tọ́ bá wù wọ́n lè gbé fún. Ó dákọ̀ mọ̀rọ̀pọ̀kùnrin méjì, obìnrin kan pẹ̀lú ẹ̀, ó já wọn mẹ́rin. Ó láwọn táwọn jọ máa ń fà á mọ́ra àwọn lọ́wọ́ nù, táwọn sì jọ jẹ́ ọ̀rẹ́. Ó dákọ̀ wọn. Ẹ jẹ́ n wo orúkọ àwọn tó dá, ẹ jẹ́ n wo orúkọ àwọn tó dá. Ó dákọ̀ àwọn mẹ́rin mẹ́rin pẹ̀lú ara rẹ̀. Tá bá wo ọdún tó ti jáde ní fásitì, a rí wípé 27 years ago, ọdún 26 sẹ́yìn ni ló ti jáde ní fásitì. Ọdún 26 sẹ́yìn ni tó ti jáde. Ó dákọ̀ Kọ́lá, ó dà pé tọ́lọ́ bá ní kí n tètè rí. Ó dákọ̀ táwa náà bá lọ, ó dákọ̀ Kọ́lá, ó dákọ̀ bóyá Khadija tó rẹ̀ hẹ́n, ó dà pé mo ti rí àwọn tó dárúkọ tó ṣe pé àwọn jọ máa ń fà. Adéọlá Khadija Ọ̀nànúgà, ó dárúkọ rẹ̀. Tí ìyá wa Adéọlá Khadija Ọ̀nànúgà bá ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ mọ̀ Kọ́láwọlé Àrẹ̀mú Samson gbégbé kò gbàgbé orúkọ yín. Tẹ́ bá ń gbọ́ wa, àbáwọn àtàbámọ̀ ìyá wa Adéọlá Khadija Ọ̀nànúgà, bóyá àwọn náà sì wà lára àwọn tí wọ́n ti lọ kàn sí wọn, yóò wù wá, èyí náà kópa tiyín. Bẹ́ẹ̀ ni ó tún dárúkọ Kúnlé Sólàrú, ẹ má foríjì mí tí n bá pè dáadáa, Kúnlé Sólàrú. Wọ́n láwọn táwọn jọ jẹ́ ọ̀rẹ́, táwọn sì jọ jẹ́ best student ní industrial chemistry yẹn nígbà yẹn. Bákan náà ló dákọ Jamiu Ọ̀nàfọwọ́kàn, bọ́yọ̀ ọ̀nà fowókàn ni àbí ọ̀nà fọwọ́kàn, ìkànnù méjèèjì. Ó dákọ rẹ̀, ó dákọ àwọn náà pé ara àwọn mẹ́ta yẹn, ó dákọ wọn. Ṣùgbọ́n wá láwọn táwọn jọ jẹ́ ọ̀rẹ́, táwọn jọ súnmọ́ra jù, iná ni Adéọlá àti Kúnlé, ìyá wa Adéọlá Khadijat Ọ̀nànúgà àti Kúnlé. Ọláwọn yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí tí àti Jamiu tí ẹ̀gbọ́n wa KSA dárúkọ, ó láwọn yìí, ó láwọn táwọn jọ ń ṣe kí ni o tó gbé tó bá di bí test, tó bá di bí káwọn grade, àwọn jọ máa ń mú nǹkan lẹ̀. Ọ̀rẹ́ sì jọ ni wọ́n, ọ̀rẹ́ jọ ni wọ́n. Ọ̀pọ̀ àwọn wọ̀nyí, wọ́n lè ṣàlàyé bóò ni KSA Kọ́láwọlé Samson Àrẹ̀mú, bóò ni ó ṣe rí, kí ni wọ́n lè sọ nípa wọn, àti pé bo ni ìṣòro yìí ti wá. Níta gbọ́ ni wípé Jákàndé Estate ní Ìsọlọ̀, ìbímọ Jákàndé Estate ní Ìsọlọ̀, mo gbé Ìsọlọ̀ fún odidi ọdún 8. Ibẹ̀ ni KSA ń gbé tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n lé wọn nílé ńgbà náà, kó tó wá padà sí Abẹ́òkúta, kó tó wá padà sí Abẹ́òkúta. Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti lọ sí secondary school. Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti lọ sí secondary school ní ìlú Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sì ń gbé Jákàndé Estate ní Ìsọlọ̀. Mo kí ọ bàbá mi o, Kàbírù Adélájà Ọ̀sọ́lọ̀ tìlú Ìsọlọ̀, mo kí ọ bàbá mi. Ó jẹ́ ìwọ̀nba ìrìn àjò tá a lè sọ nípa KSA. Ṣùgbọ́n ẹni tó ṣe ní láàánú ni pé lẹ́yìn ọjọ́ kejì, àwa lè pè lọ́jọ́ kẹta lọ́dọ̀ tí wàá sọ pé 24 hours làwọn olóyìnbó fi ń ka nǹkan tí fídíò yìí jáde, ká pè ní ọjọ́ kẹta tí fídíò yìí jáde, ilé KSA jóná ráúráú, tí ó sì gbọ́ gba àwọn panápaná ní wákàtí 2 kí wọ́n tó rí pa. Ìbéèrè tí ó jẹ́ nǹkan ìròyìn aburú àti ìbànújẹ́ ibẹ̀ ni wípé ṣé ejò lọ́wọ́ nú ni àbí sábàbí lásán ni iná ń jẹ́? Torí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí àti àlàyé ló ti jóná mọ́lé, ló ti jóná mọ́lé wáyé. Gbogbo tá a fi lè rò, gbogbo nǹkan àmúṣagbára ló ti jóná mọ́lé, ló ti jóná mọ́lé. Ṣùgbọ́n nígbà tí mo wá rí i pé tèmi gbọ́, tí mo sì tá a rí i pé ilé ti jóná, àwọn èèyàn ti dìde, àwọn ojúlùmọ̀ ti dìde, wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe lórí ilé. Níta gbọ́ ni pé wọ́n láwọn kan tí wọ́n jọ ń gbélé ni ló sun pépà náà, ni ló jẹ́ kí iná ṣẹ́ yọ. A fẹ́ kí iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ó yẹ kí a gbọ́ àlàyé àti làbárè nípa ìṣẹ̀lẹ̀ náà ní tààràtààrà. Ó yẹ ká gbọ́ làbárè àti ìtì lọ. Ìtọ́jẹ́ nǹkan ìbànújẹ́ ni wípé KSA kò níyàwó, kò ṣe ìgbéyàwó rí, kò níyàwó rí, kò bí ọmọ. Ṣe mọ̀ pé egbò a máa tọ̀ràn? Tó bá ṣe pé KSA jóná mọ́lé níjọ́ náà lọ́hùn, ọpọlọ òun ó ti gbé lọ. Bí èèyàn bá bí ọmọ, nínú ọpọlọ rẹ̀ a máa pọ̀ sára ọmọ. Ìjẹ́ àáfàá ni, ìjẹ́ wòlíì ni, ìjẹ́ pásítọ̀ ni, ìjẹ́ oníṣègùn ni, ìjẹ́ agbẹjọ́rò ni, gbogbo sẹ́kísẹ́ téèyàn bá ń ṣe, èèyàn á máa pọ̀ sára ọmọ. Èmi à sì máa jẹ́ àjogúnbá iṣẹ́ ìran tó ṣe pé nínú ìran wọ́n lè tó bí 100 kan, àmọ́ ẹyọ kan máa yá jáde nínú wọn. Ó jẹ́ nǹkan tí ń jẹ́ ìbànújẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ kan nípa ọ̀rọ̀ KSA. Nígbà tí KSA wá sọ yí pé ní tó bẹ̀rẹ̀ sí ní dákọ láti bí débí, àwa tá a mọ ìlú Abẹ́òkúta dáadáa, àwa tá a mọ, mo kí ọ̀rẹ́ mi Philip Suya ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Adégbóyèga Ayíkọ́ndú, ọmọ Balógun àkọ́kọ́ ní Ìgbẹ̀yìn ní Abẹ́òkúta, mo kí ọ. Wọ́n tá bá mọ Abẹ́òkúta dáadáa, a mọ gbogbo ibi tí KSA ń dárúkọ, tó ṣe pé gbogbo bẹ̀ lónìí ilé ló wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìtawà bẹ́ẹ̀ sì ní gbọ́ àtàwọn ìwádìí tí mo ṣe.
Ó gbọ́gbọ́n o, ó gbọ́gbọ́n. Ẹ̀já wa ẹ bá mi ká lọ. Nígbà tí KSA tó ní wípé Abẹ́òkúta ni ló ní bitumen tó pọ̀ jù, yìí ní asphalt. Èyí táwa àkọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀ ni pé ó wà nípínlẹ̀ Ondo tó pọ̀ rẹpẹtẹ, tó wà nípínlẹ̀ Ondo tó pọ̀ lọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ààrẹ òpìtàn, mo bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí. Mo pe àwọn èèyàn ìtọ́jẹ́ pé industrial chemistry làwọn náà ṣe o, ni wọ́n study, àtàwọn ọ̀jọ̀gbọ́n. Ẹ là mí lọ́yẹ̀ o, kí ni ń jẹ́ bitumen tí KSA sọ? Sọ̀rọ̀ ọlọ́gbọ́n ni àbọ̀rọ̀ wèrè? Àwọn tí mo fi fídíò hàn, ọ̀pọ̀lọpọ̀ wọn diwọ́ mọ́rí ni pé wàhálà dé, ìpè ṣé ọlọ́pọlọ pípé yìí, ẹni tó mọ tí ń sọ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà sì wò kọ́ mọ́ ráre. Mo ní kí ló dé? Kò parọ́ o, kò parọ́ o. Bitumen wa ìní bitumen tí ó ń sọ ní o, irin ìní ìtí gbogbo Abẹ́òkúta dúró lé lórí nìyí. Kí wá sábẹ́òkúta nìkan o, àti àwọn agbègbè míì. Bitumen ní ọ̀pọ̀lọpọ̀ àwòrán rẹ̀ ló wà. Bitumen yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwòrán rẹ̀ ló wà. Tá bá wo àwòrán yìí, àwa náà lè lọ Google ẹ̀ bó ṣe pọ̀ ló rẹpẹtẹ. Ọ̀dà o, nílẹ̀ Yorùbá a ti mọ̀ yí pé ó wà ní kí lorúkọ ẹ̀, ó wà ní ìpínlẹ̀ Oǹdó. Ọ̀kadìláì Akíndélé, ó wà ní ìpínlẹ̀ Oǹdó. Níbo ló wà? Àwọn ní kí ni ìpínlẹ̀ Èkó gangan. Ìpínlẹ̀ Èkó ó wà ńbẹ̀, ìpínlẹ̀ Ògùn ó wà ńbẹ̀, ìpínlẹ̀ Oǹdó ó wà ńbẹ̀, ìpínlẹ̀ Ẹdó ó wà ńbẹ̀. Ìní ń jẹ́ pé ìpínlẹ̀ mẹ́rin o nílẹ̀ Yorùbá ńlá ti ní o. Nínú àwọn ọ̀jọ̀gbọ́n àti dárí, wọ́n ní ní ọdún 2020, owó tí Nàìjíríà tá a fi import bitumen wọ Nàìjíríà ó jẹ́ $13 million ní ìta ní. Owó tí Nàìjíríà fi import, tá a fi kó bitumen wọ Nàìjíríà ní ọdún 2020, ó jẹ́ $13 million ní tí Nàìjíríà ní tó yẹ káwa gbó tó máa lò, ká máa export ẹ̀. Sẹ́ǹdé o, sẹ́ǹdé o, sẹ́ǹdé o, sẹ́ǹdé o, sẹ́ǹdé o. Torí wípé tá a bá ń sọ ọ́, kìí ṣe pé bóyá ọ̀rọ̀ àsọgbọnnu àbí ọ̀rọ̀ àsọdùn kọ́, kìí ṣe ọ̀rọ̀ àsọgbọnnu àbí ọ̀rọ̀ àsọdùn. Ní tá a ṣe ìwádìí lé lórí, ní tá a rí ni. Ẹ foríjì mí, mo ṣe àṣìṣe níbi àwòrán ẹ̀ẹ̀kan iná, mo fẹ́ ṣe àtúnṣe rẹ̀, mo fẹ́ ṣe àtúnṣe rẹ̀. Bitumen lélẹ̀, bitumen lélẹ̀. Ẹ foríjì mí, iná mo fẹ́ ṣe àtúnṣe. Ìní wọ́n fi ń ṣe kí là ń fi bitumen yìí ṣe tá à ń pè ní asphalt. A lè fi ṣe ọ̀dà, ọ̀dà tá a fi máa ń ṣe títì àtàwọn nǹkan míì rẹpẹtẹ. Ṣùgbọ́n nǹkan méjì tèmi fẹ́ múlò ńbẹ̀ tó lè yé mi dáadáa ni pé ọ̀dà àti àwọn òrùlé, kíní òrùlé oníjẹ̀ráàdì tá à ń ṣe lónìí tí ó dúró dáadáa, tó ṣe pé tójò bá ń rọ̀ kan kò ní mú, a lè lò ó fún un. Mo rò pé àwọn China kọ́ ni ọ̀dọ̀ wọn kọ́ la ti ń kó jẹ̀ráàdì wá báyìí. Nígbà mo ṣe ètò ní ìjẹta, mo ṣàlàyé fún wa, mo mẹ́nuba ẹ jẹ́ ká lọ wo àlùmọ́ọ́nì Yorùbá. Mo ṣàlàyé bí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe wà káàkiri tìbútòrò. Mo ṣàlàyé fún wa, mo ṣàlàyé fún wa nígbà náà. So bitumen Ọjọ́ a rí i pé lọ́dún 2020 nìkan, $13 million ìní gègé tí wọ́n gbélé pé ní ọdún tí ó lọ, owó tá a fi kó wọlé ó jẹ́ $25 million ìlà fi kó ń tá a ní la fi kó wọlé. Bí ìgbà tá a lọ fowó ra epo, tá a lọ fowó ra epo, orí ibùsà báyé jà lórílẹ̀‐èdè. Ọ̀rọ̀ èyí tí lọ, èyí tí lọ pọ̀, èyí tí lọ pọ̀. Ẹ jẹ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mi ì tí ì dé, mò ń bọ̀, mi ì dé, mò ń bọ̀, mi ì dé, torí a máa mú ní ẹyọ kọ̀ọ̀kan, a máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ìpínlẹ̀ tó wá wà ní gẹ́gẹ́ bí ìwádìí tí a ṣe, àwọn ìpínlẹ̀ tó wà òní táwa náà bá ti rí àwọn ìpínlẹ̀ tó wà nù: Ògùn, Èkó, Oǹdó àti Ẹdó. Àwọn ìpínlẹ̀ tó wà nù bó ṣe wà lórí ilẹ̀ wọn lọ́nu ni làwọn tẹ́ ń wò tó ní àwọ̀ ewéko tó jẹ́ green. Àwọn ibi tí bitumen tó wà nù bó ṣe wà lọ́nu. Ẹ tá bá dẹ̀ wo ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ìpínlẹ̀ mẹ́rin ni, ìpínlẹ̀ mẹ́rin, ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin láti Ògùn, Èkó, Oǹdó àti Ẹdó, á rí i pé ìpínlẹ̀ kankan ò là wọ́n láàrin. Á rí i pé ìpínlẹ̀ kankan ò là wọ́n láàrin bó ṣe wà lọ́nu. Kò sí ìpínlẹ̀ tó là wọ́n láàrin. Nígbà tí Sanusi tó ń sọ̀rọ̀ yìí pé Nàìjíríà ló ní bitumen tó pọ̀ jù láyé, Thailand ní. Tẹ́ bá lọ Google ẹ̀, Thailand ló yóò mú ní number one, torí pé àwọn tí ń ṣe àmúlò tiwọn ṣé táwa ní táwọn ò lò, wọn ò lè kà kún. Ìdí rèé o. Tá bá wá lọ wo inú iye square kilometre tí àwọn ìpínlẹ̀ yìí ní, bitumen wa léyìí tí ò sí tàbí ṣùgbọ́n orí ilẹ̀ tó wà ó lé ní 40,000 square kilometre lórí ilẹ̀ tó wà, lórí ilẹ̀ tó wà ó lé ní 40,000 square kilometre. Mo rò wípé ọ̀rọ̀ mi ń yé wa, ọ̀rọ̀ mi ń yé wa. Ẹ jẹ́ ká tó dá ilé, ẹ jẹ́ á dé ilé padà, ẹ jẹ́ á dé ilé náà padà báyìí. Rò pé a ti gbọ́ àgbọ́yé lórí èèyàn, a ti gbọ́ àgbọ́yé lórí èèyàn. Ẹ jẹ́ wo, ẹ jẹ́ wo ìmíì tún ní lára àwọn nǹkan tá a rí ní tá a bá lọ bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ní tí àwọn ọ̀jọ̀gbọ́n, lára àwọn nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti bá wa gbé jáde òní. Lára àwọn nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n ti bá wa gbé jáde nù, tí wọ́n sì ṣàlàyé ń bẹ̀ wípé bitumen tá à ń wí o kìí ṣe tàbí ṣùgbọ́n o, wọ́n rí ní Oǹdó, Èkó ní Lagos, Ògùn àti Ẹdó. Gbogbo ìpínlẹ̀ tó wà yìí tẹ́ wọ Ẹdó, ilẹ̀ Yorùbá ló wà. Nínú ìpínlẹ̀ 10 tó jẹ́ pé ọjẹ́lẹ̀ Yorùbá, wọ́n rí nínú ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, torí pé Delta ara wa ni, Kwara ara wa ni, Kogi ara wa ni, Ọ̀yọ́ ara wa ni, Ọ̀ṣun ara wa ni, Èkìtì ara wa ni. Mo rò pé àwọn wọn ní ìpínlẹ̀ tó kù. A sì ti rí bitumen, ìyọ̀n asphalt, ní ìpínlẹ̀ mélòó? Ní ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Kí làmúlò rẹ̀? Kí làmúlò rẹ̀? Ènìyí pé ọ̀rọ̀ tí KSA Sanusi Tá a bá gbọ́ ọ̀rọ̀, ó dàbí àsìkò COVID ni. Ẹni yẹn bí àáfàá báyìí ni wọ́n wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ní Ìbàdàn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú wọ́n, ṣe gbogbo ẹ̀. Mo wá gbèmí sí rí bẹ́ẹ̀ bá sì rí nǹkan, mo rí báwọn ṣàṣe ń comment lórí péjì ẹ̀ tí mo rí, mo wá fi ṣọwọ́ sẹ́nìkan. Ẹni ní pé ọ̀rọ̀ ọgbọ́n lọ ní sọ, ó lóun náà kọ́ fẹ́ kà fún nígbà tó wá sọ formula water ló mọ̀ eléyìí mọ̀ tí ń sọ o. Àmọ́ rámi èèyàn báwọn bóyá yálà o, ẹlòmíì ò rówó láti kàwé sí i, yálà o, ẹlòmíì bóyá ẹ̀dá àbí ìrísí tá a fi ń wò láàfin ní jámọ̀ pọ̀rọ̀ ọpọlọ ní sọ. Ìlélẹ́yìí ìlélẹ́yìí. Tí a bá wá gbàgbé, nígbà tí níjẹta mo tún wá mẹ́nu bà ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì kan. Iléeṣẹ́ kan ń bẹ tó máa ń ṣe àwọn ọkọ̀ olówó ńlá, Tesla, ọkọ̀ olówó ńlá ní í ṣe. Wọ́n ti wá ń ṣe àwọn electric car, àwọn ọkọ̀ tó ṣe pé yóò máa lò náà. Gbogbo ọkọ̀ tá à ń lò lónìí iná ní ń lo bátìrì. Ṣùgbọ́n èròjà kan wá ń bẹ nínú, mo ti fi kíní àwa ẹ lọ sórí péjì Ìtàn Yorùbá, mo ti kó àwọn fọ́tò Baghdad battery, àwọn bátìrì tá a rí ní Iraq tí ó sì jóyè wa pé ó ti lò lé ní 3,000 years. Mo ti ṣàlàyé ẹ̀ fún wa. Lithium là ń pe èròjà yìí, ńlá fi lè ṣe àwọn bátìrì ọkọ̀ yìí. Nígbà tí Tesla wá sí Nàìjíríà, ó lóun fẹ́ wá máa wá àwọn máa kó lọ sí ìlú òyìnbó. Oríire tá a wá ní ni wípé ẹni tó jẹ́ Minister of Mines, mínísítà fún ètò ìwakùsà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọlámilẹ́kan Adégbìtẹ́, Ọlámilẹ́kan Adégbìtẹ́, òun ni alákòóso ètò ìwakùsà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pé tá a bá fẹ́ wa nǹkan nínú ilẹ̀ o, tá a bá fẹ́ wa nǹkan nínú ilẹ̀, òun ni ó fi ọwọ́ sí i. Ó wá ní rárá o, rárá o, ẹ lè wá kùsà, ẹ lè wá, ẹ máa bọ̀, ẹ wá gbélé sẹ́lẹ̀, ẹ wá, ẹ máa ṣe bátìrì níbí tí wọ́n sì máa kó lọ. Ṣé ẹ gbà pé nígbà kan àwọn bíi ṣé Exas battery, kíní kan battery, gbogbo ẹ̀ ló wà ní Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń wà nígbà náà tí wọ́n fi ń ṣe àwọn bátìrì. Ṣùgbọ́n eléyìí ó bà èèyàn nínú jẹ́ gidi gan, yóò bà wá nínú jẹ́ tí n bá ṣàwọn àlàyé ìdílẹ̀. Bó ṣe padà bọ̀ lórí ọ̀rọ̀ ti asphalt ń lókè o. Gẹ́gẹ́ bíi tí àwọn èèyàn gbé gègélé àti ìwádìí ìjìnlẹ̀ pé lithium yìí, a máa rí $60 billion lórí ẹ̀ lọ́dọọdún fún bẹ̀rẹ̀ nu o, pé a bẹ̀rẹ̀ báyìí o, wọ́n wá dá iléeṣẹ́ ilẹ̀ o, a bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀, $60 billion ní lọ́dọọdún, $60 billion. Ọ̀dà o, àwọn ìpínlẹ̀ wo ló wà ní Nàìjíríà? Sẹ́rí ti bitumen tá a sọ ohun kò sí níbòmíì ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Tìtẹ́ ń wò lókè bitumen yẹn, ó wà ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ẹdó. South tó wà náà lò. Ṣùgbọ́n tí lithium yìí tó ṣe pé nǹkan èròjà ni, ẹ jẹ́ n fi àwòrán ní àwòrán tí mo kọ́kọ́ gbé lẹ́ẹ̀kan, ẹ jẹ́ n fi àwòrán tiẹ̀ hàn wá. Ẹ jẹ́ n fi hàn wá. Òun lélẹ̀, òun lélẹ̀, Jagunlabi lẹ̀ ń wò. Sìkìsìkì máa mì owó dé, sìkìsìkì máa mì owó dé, Jagunlabi lẹ̀ ń wò. Tògbé tá a bá ṣàmúlò rẹ̀, 60 billion, mi sọ pé mílíọ̀nù o, bílíọ̀nù mo sì wí o, sọ pé ₦60 billion, $60 billion, owó tá à ń lọ yá nílùú òyìnbó nù o. Ẹ rí i pé tá a bá gbàgbé nínú fọ́nrán Yorùbá Ronú tá a ṣe, tá a fi tawájí, mo ní tí ìpínlẹ̀ Èkó bá ń bá a lọ bí wọ́n ṣe ń bá a lọ.
Mo ní sẹ́ mo léde kan tẹ́ ń pè ní Italy. Yọ àwa rò pé wọ́n lówó táwọn ọmọ wa ń sá lọ, wọ́n wàá máa yáwó lọ́wọ́ wa ni. Òsì ò lè talẹ̀ Yorùbá láyé láyé táyé ò fi parẹ́. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n olórí dà, irú Awólọ́wọ̀ dà. Àwọn ìpínlẹ̀ tí ó wá wà nítorí ẹ jẹ́ n kọ́kọ́ gbé láti bí. Ní ọdún 2020, ibi tí mo fẹ́ ká kíyèsí nì, ní ọdún 2020, lithium yìí, wọ́n ń ta tọ́ọ̀n kan rẹ̀ ní $6,000, $6,000. Tá a bá gbé ẹ pé náírà wa, tá a bá gbé gègéle, àwa náà mọ iye tó jẹ́. $6,000 ni wọ́n ń tà. Àmọ́ nígbà tí ó di ọdún 2022, láti $6,000, ó fò gẹ̀rẹ́, ó di $78,000, $78,000. Ẹ jẹ́ ká jẹ́ ẹ jẹ́ fi ẹ jẹ́ gbé calculator mi, ẹ jẹ́ gbé calculator mi sí ná. Ká kọ́kọ́ wo $6,000, $6,000, six. Ẹ̀yin náà máa bá wa sí bá a ṣe wò wá. Wọ́n dà pé ká gbélé ti black market làwọn ó gbélé tá à ń ṣẹ́ owó. $6,000 times 800, ó jẹ́ 48,000, 48, 48 million. Ó jẹ́ 48 million, ₦48 million ló jẹ́ iye tí wọ́n ń tà á ní ọdún 2020 nù, lọ́dún 2 sẹ́yìn. Nígbà wá di ọdún tó lọ, láti $6,000, ó bá fò, ó di $78,000. $78,000 ńlọ bá dì. Ìyẹn ò ní wípé àánú mo ti ṣe. Ẹ foríjì mi o, ẹ foríjì mi, ẹ jẹ́ n lọ tún ti àkọ́kọ́ yẹn sí $6,000 times 800. Ẹ̀rọ four point kìíní ní 4.8 million naira ni wọ́n ń tà ní ọdún 4.8 million naira ni wọ́n ń ta tọ́ọ̀n kan rẹ̀ ní ọdún mélòó, ọdún 2 sẹ́yìn. Nígbà tí ó di ọdún tó lọ, ó bá fò láti $6,000 sí 48,000, $78,000, $78,000 times 800, ó wá di 62.4 million. Láti 4.8 million, ó di 62.4 million. Lithium wa tó wà ní Nàìjíríà ní. Ìdí nìyí la fi ń kí mínísítà fún ẹ̀ka ìwakùsù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni re, ẹni yìí, ọmọlúàbí, ọmọ tiwa, Ọlámilékan Adégbìtẹ́. Ẹ bá mi fún wọn látẹ́wọ́. Ìdí nìyí tẹ́ fi yarí mọ́lẹ́sẹ̀ ọkọ̀ Tesla lára yìí pé rárá o, rárá o, ẹ máa gbé bọ̀ wá, ẹ máa gbé iléeṣẹ́ yín bọ̀ wá sí ọ̀dọ̀ wa níbí yìí ni, ẹ máa gbé iléeṣẹ́ yín bọ̀ wá sí ọ̀dọ̀ wa níbí, kájọ fílẹ̀ mo ti rí bí kájọ máa ṣe òun ni ẹgbẹ́ iléeṣẹ́ yín wà ní. A lè gbà fún yín kẹ́ ẹ lọ ṣe ní kẹ́ ẹ lọ máa wá fi búrẹ́dì kó wa ní omi ọbẹ̀. A lè gbà kẹ́ ẹ máa fi búrẹ́dì kó wa ní omi ọbẹ̀. Àwọn ọlọ́gbọ́n wa ní pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀, owó tí Nàìjíríà máa rí lọ́dọọdún lórí rẹ̀ jẹ́ $60 billion. Èyí tí àwọn òyìnbó tó fẹ́ wá máa gbé nì bí wọ́n ṣe tàn wá tàn wá tí wọ́n ń kó crude oil wá lọ. Ìdí nù tó ṣe pé refinery kan, Ọbásanjọ́ ṣe é fún odidi ọdún 8, refinery ò ṣiṣẹ́. Ọbásanjọ́ inú tí Buhari ṣe náà nísìnyí, Ọbásanjọ́ náà ní Minister of Petroleum nígbà tiẹ̀ náà tó náà fi wọ́wọ́. Ọbásanjọ́ máa ṣe bíi màláìkà, bíi áńgẹ́lì, olórí olè of Africa, olórí olè of Africa. Ọbásanjọ́ kò tiẹ̀, refinery wa kankan ò ṣiṣẹ́. Wọ́n sì ti ń kọ́ refinery ńlá sí Níjẹ̀ ní ìsìn báyìí ní Buhari lòun ó ṣe títì lọ́bẹ̀. Yar'Adua náà ṣe, refinery wa ò ṣiṣẹ́. Jonathan náà ṣe, refinery wa ò ṣiṣẹ́. Buhari náà lọ́dún 8, Dípò kí wọ́n fi kọ́ refinery, wọn ò rílẹ̀ tẹ́ lè kọ́ refinery sí. Nìjẹ́ tí ò lépo ni wọ́n lọ ń kọ́ refinery sí. Ṣùgbọ́n Tinubu ní Dangote, àwa lépo lẹ́kọ̀ọ́, wá kọ́ refinery sí ìpínlẹ̀ Èkó. Ó ní Lẹ́kì tó wà ibẹ̀ náà ní depot tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe sí ìpínlẹ̀ Èkó wà, tó ṣe pé tó bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní Tinubu fi sọ pé ẹ fi wọ́n lẹ̀, epo ń bọ̀ wá di ₦200. Wọ́n mọ bàbá mọ tó ń sọ, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọn múra sí i. Wèrè ọ̀pẹ tí ń wò ọ̀rọ̀ bùnmí ìlèyìn o. Kò sí tọ́mọ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó, kí wọ́n tèdè Ẹdó, kí wọ́n mọ̀ ní refinery kọ̀ọ̀kan. Epo ń bẹ lẹ́kìtì. Ọ̀dà o. Nǹkan àlùmọ́nì tí à ń pariwo yìí, àwọn bo lòun wà ní Nàìjíríà? Àwọn bo lòun wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà gan? Àbí ọkàn wà níta gbọ́ ni pé ó wà ní ìpínlẹ̀ Nasarawa. Èròjà tá a fi ń ṣe bátìrì, ó wà ní ìpínlẹ̀ Nasarawa. Ó wà ní ìpínlẹ̀ Plateau. Nasarawa àti Plateau, ara Plateau wọ́n ti yọ Nasarawa. Ẹ rí i pé bí tiwa ẹ náà ṣe lọ, òun náà ló ó jọ wà níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó wà ní ìpínlẹ̀ Cross River ní Calabar. Lẹ́yìn yún, ó wà ní Kogi nílẹ̀ Yorùbá. Ó sì wà ní ìpínlẹ̀ Kwara nílẹ̀ Yorùbá. Sẹ́gbẹ́ ilẹ̀ Yorùbá ti di méjì. Ó wà ní ìpínlẹ̀ Èkìtì nílẹ̀ Yorùbá. Olúborí ibẹ̀, ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá. Ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tí yóò ṣe ní láàánú ni wípé a gbọ́ pé àwọn Chinese ti wá, wọ́n ti wá ń wa àwọn nǹkan wọ̀nyí, wọ́n ti ń jí wà lọ. Nínú ìpínlẹ̀ mẹ́fà, nínú ìpínlẹ̀ mélòó, ìpínlẹ̀ méje tó wà, ìpínlẹ̀ mẹ́rin ló jẹ́ tilẹ̀ Yorùbá ń bẹ. Ká tẹ̀ wá sọ pé North Central ni wọ́n pín ìpínlẹ̀ Kogi àti Kwara mọ́, àmọ́ àwọn èèyàn wa wọ́n níbẹ̀. Ká gbà pé Èkìtì àti Ọ̀yọ́ àwa la ní. Kwara àti Kogi wọn ò ní nǹkan kan tí wọ́n lè ṣe, wọ́n bá wa lọ ní. Kwara àti Kogi wọ́n bá lẹ̀ Yorùbá lọ ní lọ́jọ́ iwájú. Wọn Júpítà kankan wọ̀nyẹ, Júpítà kankan wọ̀nyẹ. Nínú ìpínlẹ̀ méjèèje tó wà, Nasarawa, Plateau, Cross River, Kogi, Kwara, Èkìtì, Ọ̀yọ́, ibi tá a ti máa rí n tó ju $60 billion lọ lọ́dọọdún ni. Tá bá wá ń rí $60 billion lọ́dọọdún, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lèmi àgbégègélé, ṣùgbọ́n tá a mọ̀ ní pé ó pọ̀ nípínlẹ̀ Kwara ya bìbà bìbà. Àmọ́ tó pọ̀ jù nítorí ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ èyí tó pọ̀ jù ń bẹ̀. Ìyí tí àwa wò ní wípé ọ̀sà ó kéré, ó bébé ò bébé, ó gungi nígboro yóò sọmọ ọ̀bọ. Ìní wípé ó tiẹ̀ wá kéré jù tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá wá ń rí àǹfààní $1 billion, sọmọdé owó ni $1 billion. Gbogbo akọ́tẹ́kọ̀ọ́ ń ṣe o, kínní kan àwọn lówó, àwọn ará Ọ̀yọ́ State àwọn náà wàá máa sakọ sí wọn pé Èkó ẹ wá, ẹ̀já ayá yín lówó, omi ilẹ̀ yín ní, àwa ní nǹkan, ẹ má gbàgbé o, àkọ́tà àṣẹṣe kò náà o. Bitumen Èkó náà ní o, Èkó ní Èkó crude oil o, ó tún pọ̀ báwọn o, ṣùgbọ́n a lè jọ máa ta kàngbọ̀n. Ìtàwọn èèyàn wá fi ń sá lọ Èkó lójoojúmọ́. Iléeṣẹ́ ó wà lẹ́kìtì, iléeṣẹ́ ó wà ní Ọ̀yọ́, yóò wà ní Kwara, yóò wà ní Kogi, yóò wà ní River, yóò wà ní Plateau, yóò wà ní Nasarawa. Yorùbá ń dè, Yorùbá ń dè, Yorùbá ń dè. Bákan náà ní irin tútù. Irin tútù ó wà ní ìpínlẹ̀ Kogi, Kwara, Ògùn, gẹ́gẹ́ bí tí KSA sọ fún wa. Ó wà ńbẹ̀, ó sì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun.
Léè tó ṣe pé òun náà yóò máa mú bíi $60 billion wọlé fún wa, yóò máa mú wọlé fún wa. Tọ́rọ̀ bá wá yé wa, àwọn kan wá ń bẹ tó ṣe pé àwọn mẹ́jọ bàjẹ́ ilẹ̀ Yorùbá. Kì í ṣe bí àwọn olóyè Ọbásanjọ́ o, àwọn kọ́ mò ń sọ o, àwọn mẹ́jọ bàjẹ́ ilẹ̀ Yorùbá. Èmi ò sọ̀rọ̀ nípa àwọn olóyè Ọbásanjọ́ o. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Associations all over the world to at least make sure they get minimum five potential investors who will be interested in investing in Nigeria, in Yoruba land, not Nigeria. And we did. So we had a conference in Dubai at the Burj Khalifa. We invited Alaafin. We invited Ooni. Ooni couldn't come, but Alaafin came. Now we invited the five governors: Lagos, Ogun, Oyo, Ondo, Osun. We invited all of them because that's our target. Now, in addition to our own invitation to all these governors, Alaafin also invited them. And we put together all these investors from all over the world. We put them together in Dubai. Worldwide Holdings is the president of the Worldwide Holding is Lama Jensen. He was so impressed at our presentation about Yoruba land. Because everything, we identify everything in Yoruba land, mineral resources, agriculture, and all those. So it's just exactly the same thing we try to do now. He was impressed. He alone promised Alaafin that $100 billion on the platform for Yoruba land. Whatever you want, whatever you want in Yoruba land, he was ready to do it.
200
billion dollars. I'm not talking in terms of million, billion dollars. And Alaafin was like, "If you can give us aeroplane to start a Oduduwa airline, we can even start with that." He said, "Done." That Alaafin should get the necessary documents for it. And Alaafin agreed. We were to construct train round Yoruba state alone. Yoruba state alone. And a big mall in Osun, Osogbo, as the center of Yoruba. Alaafin himself agreed to all this. We signed everybody. A Russian company also, a Russian organization also said they are ready to invest $50 billion. Many of them. But Alaafin was like, "This is an opportunity." None of the governors came to that conference. When these people were to sign, it was Alaafin who signed and me that witnessed. None of the governors, none of them came. It was Alaafin was almost crying at that conference. He even called Ajimobi, "Ọmọ mi, tí mo rí nìyí kì í ṣe nǹkan kékeré, ìbá dáa pọ̀ tó bá lè wá fúnra rẹ̀ rẹ̀." He called him, he called Ajimobi. I was there when he was calling him. And Ajimobi said, "Ah, Monsura wà ńbẹ̀." At that time when we were talking, Monsura was not there. Monsura was in the Gold Souk. Monsura, we understand, was the speaker of the house at that time.
Monsura Gold.
Alaafin was almost crying. And Alaafin said we should they, they should come to Nigeria. He would, nothing happened. And since then, we realized that these people are not interested in the development of Yoruba land. They are interested in being governor, take care of themselves, and that's all.
Mo rò yí pé a gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ. Gbogbo nǹkan wọ̀nyí, ètò tí ń bọ̀ láti gbàyè olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ààrẹ Muhammadu Buhari kò mú ìpínlẹ̀ kankan lọ́wọ́ báyìí pé ẹ má jẹ́ ìdàgbàsókè ó bá ìpínlẹ̀ yín o. Èyí tí ò rújú, ẹkùn mẹ́fà la pín Nàìjíríà sí. Ilẹ̀ Yorùbá jẹ́ ẹkùn kan. Àwọn gómìnà ẹkùn kọ̀ọ̀kan, ẹkùn nílẹ̀ Yorùbá tá a sì ní ìpínlẹ̀ mẹ́fà tá a jọ tá a gbà, mẹ́wàá ni wà, àmọ́ mẹ́fà ni a mọ̀ kó dá dúró báyìí. Wọ́n máa ń ṣèpàdé, àwọn aṣíwájú ogun wọ́n máa ń ṣèpàdé. Ọ̀dà o, irú ẹ̀ ní àwọn nǹkan wọ̀nyí. Àwọn ọ̀jọ̀gbọ́n ní àwọn ọlọ́pọlọ èèyàn láwọn èèyàn rẹpẹtẹ káàkiri àgbáyé.
Joe Biden, president America, dókítà rẹ̀ ọmọ Nàìjíríà, ọmọ Èkìtì ni Joe Biden, tó sì ti ń tọ́jú ẹ̀ bọ̀ tipẹ́. Bàbá yìí ọmọ Èkìtì ni. Aláwọn ọlọ́pàá gbé káàkiri àgbáyé báyìí, nílé lódò lẹ́yìn odi ni wọ́n wá òkúta ní tá a fẹ́ ṣe ni ṣe bá lóòdùà Investment Company ìtawọ́lọ́wọ́ fi gbé kalẹ̀ nìyẹn. Ṣèbí wọ́n ti lu Oòduà Investment Company, wọ́n ti lù ú pa. Tinubu kọ́ ló gbé ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ etí ìtó series 2 Yorùbá Ronú ń bọ̀. Ọ̀dà àwọn ọlọ́pọlọ pípé káàkiri tí wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ lọ bá Aláàfin àti bàbá wọn Ọ̀nìrìṣà. Ẹ̀yin méjèèjì náà ni tẹ́ ẹ bá ti sáwájú yọ ká àwọn bàbá wa yòókù. Ọ̀dà Dubai ni wọ́n fi ìpàdé sí. Bàbá wọn Ọ̀nìrìṣà wọn ò ráyè lọ. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa sọ̀rọ̀, ẹ má tí ì jẹ́ kí á sọ̀rọ̀. A lè sọ pé ìdí tí bàbá wa Ọ̀nìrìṣà ò fi ráyè lọ, bàbá wa Aláàfin Ọ̀yọ́ lọ. Gbogbo àwọn gómìnà, lẹ́yìn ìgbà tí wọ́n kọ, tí àwọn kọ ìwé sí gbogbo àwọn gómìnà, bàbá wa Aláàfin Ọ̀yọ́ náà tó wá kọ ìwé sí àwọn gómìnà, torí pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ ti pẹ́ nínú sísítẹ́ẹ̀mù, àwọn ríran rí nígbà wọ́n dẹ̀ ẹ wò gbà tá à ń sọ yìí o, sẹ́mọ̀ pé ọdún 4 gómìnà Ṣèyí Mákindé nìyí o. Ìdípọ̀rọ̀ tá à ń sọ ìbí ọ̀rọ̀ ọdún 5, 6, 7 sẹ́yìn ni. Ẹ wò dàgbàsókè tí ọba ti bálẹ̀ Yorùbá nígbà tí Ajímọ̀bí jẹ́ gómìnà. Kìí ṣe Ṣèyí Mákindé tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ nísìnyí bẹ́ẹ̀ o, láyé Ajímọ̀bí ni o. Nígbà àwọn tí wọ́n dọ̀hùn, tí wọ́n gbọ́, àwọn gbé jáde, gbogbo tí ti ń bẹ ilẹ̀ Yorùbá tẹ̀ ń wò yìí, àsọ̀rọ̀ pa Nàìjíríà, àní South West nìkan, sìkìsìkì máa mì owó dé, ẹkùn ọkọ̀ òkè ni wá. Nígbà táwọn náà rí i, ó wù àwọn láti wá ṣe ìdókòwò nílẹ̀ Yorùbá. Gbà táwọn kan fẹ́ máa gbé mi ìmọ̀ báwọn èèyàn ṣe ń lọ ọpọlọ ọmọ gbọ́ kíkẹ́ ní sọ̀rọ̀ pé àwọn tẹ́ fẹ́ talẹ̀ Yorùbá ní lùkàdá ó mọ̀ sí o, empty headed. Orílẹ̀-èdè wo láyé ìníwọ̀n èyí tí lọ́ọ́ dókòwò? Ṣèbí ti Tesla lásọ yẹn tí mínísítà Ọlámilékan Adégbìtẹ́ ó ní rárá, àní ẹ wá dókòwò ń bí ni, ẹ má wàá máa wá kínní yìí lọ, ẹ wá dókòwò ni. Gbogbo ayé wọn ti ń ṣe èyí tí wọ́n ṣe. Ṣùgbọ́n lómi ọba kan ti rí nǹkan, bóyá kẹ́lómi kan fẹ́ sọ̀rọ̀ online, kò ní lo làákàyè. Tẹ́ ẹ bá bí pé ta lẹni tó sọ̀rọ̀, kò mọ̀ kankan pa rẹ̀, kò mọ̀ àjẹ́ndà wọn. Irú wọn náà wọ́n máa pariwo àwọn ọba ti gbowó, Aláàfin ti gbowó. Àwọn òpònú, àwọn ẹranko, ẹranko lásán, wèrè ìnàkí ní wọ́n wá gbé wá. Ṣé tadúrú tí bẹ́lẹ̀ Yorùbá ní ọ̀dà iléeṣẹ́ tiwa $200 billion àfidókòwò. Aláàfin ní pé tẹ́ ẹ bá tiẹ̀ lè fún wa ní kinní ká tiẹ̀ kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Oòduà Airline. Ó ní bẹ́ẹ̀ ni òun ready. Russia ní èmi náà tún fi 50 láti Russia, á fi $50 billion lẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ ṣe, wọ́n ṣe train yípo gbolẹ̀ Yorùbá tó pé yóò mú dàgbàsókè máa wá, ìlànà táwólọ́wọ̀ ti fi lẹ̀ yóò lè mú wá. Nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ gbọ́, nínú bàbá dùn, wọ́n sì mú fóònù. Hello ọmọ mi Ajímọ̀bí, èyí tí mo rí ń bì yìí, ní táwọn ọmọ yìí ṣe kọjá tí mo rò, ìbáwù mi tí wọ́n gán bá lè wà ń bì yìí ni. Ajímọ̀bí ni mo ti rán sùnmọ́ Mọ̀súrà, sùnmọ́nù àbí kí ló kọ rẹ̀ wá, Mọ̀súrà wo làbẹ́lẹ̀, Mọ̀súrà tí bẹ́ẹ̀ bí títí ra góòlù, wèrè nàkí aláìrí góòlù rí. Mọ̀súrà bẹ́ẹ̀ bí títí ra góòlù ni kò wá pàdé. Àmọ́ pé wọ́n lọ rán wá, àwọn èèyàn làwọn rí tí ra góòlù kì ẹ̀ tí gómìnà rán lọ́nu o. Wọ́n sì padà dé, wọn ò propose Mọ̀súrà, nǹkan kan ò sì ṣẹlẹ̀ dọ́là. Mọ̀súrà ní tó ń ṣe kankankankan, òun ó di kinní, òun ó di kinní. Abáṣọ àǹfààní ìlú. Gómìnà Ajímọ̀bí, bàbá wa ikú bàbá yà Aláàfin Ọ̀yọ́ wá wò pé ó dá o, bóyá nítorí pé àwọn gómìnà tá a bá pe ìpàdé yìí sílé, ó tún kọ lẹ́tà káàkiri.
Tí wọ́n bá fèsì, tí wọ́n bá dáǹdọ̀la, Ajímọ̀bí yóò sí láyé mọ́. Bàbá wa, ikú bàbá yèyé Aláàfin ti lọ, ṣùgbọ́n àwọn bàbá wa ń bẹ láyé. La fi sọ pé a tọpinpin o, a sì ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn bàbá wa yìí pẹ̀lú ògo Ọlọ́run. A tọpinpin, a sì ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn bàbá wa yìí. Mo sì rọ gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwa tá a wà lórí ìtàkùn ayélujára. Iléeṣẹ́ tó gbé ètò yìí jáde ní IATV, Impact African Television tó wà ní Àkóbọ̀. Àwọn náà ni wọ́n ní IBR Amútajérò tó wà ní Àkóbọ̀ ní Ìbàdàn, ní Àkóbọ̀ ní Kọ́lápọ̀ Estate lákòbọ̀ nìbàdàn. Àwọn ni wọ́n gbé ètò yìí jáde fún àwọn àtàbà tó fẹ́ tọpinpin. Àwọn ni wọ́n gbé ètò yìí jáde nílùú Ìbàdàn pé ara àfojúsùn ni ìwà ní ìgbà tá a wá ń gbọ́rọ̀ tí Sànúsí Kọ́láwọlé Samson Sànúsí, Kọ́láwọlé Samson Àrẹ̀mú KSA tó sọ, kábàá lè mọ̀ yìí pé KSA mọ tí ń sọ o, KSA mọ tí ń sọ. Ẹ wo bí ọ̀rọ̀ KSA àtọ̀rọ̀ bàbá yìí, ẹ wo bó ṣe ṣe rẹ́gí la fi wá mú wá fún wa yìí pé orí owó, orí àlùmọ́ọ́nì ńlá wà o, ńlá wà. Ọ̀pọ̀lọpọ̀ ibi tá a kọ́lé sí lọ rẹpẹtẹ, orí àlùmọ́ọ́nì la wà, sí pé àwọn àká àmúsọ̀rọ̀ orí rẹ̀ la wà. A rọ ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, a sì rọ gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn àti ẹ̀yin aráàlú. Ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ńlọ yẹ kó jẹ wá lógún o, kì í ṣe tá a fẹ́ jẹ o. Ẹ jẹ́ n fi ojú òpó lẹ̀ fún ẹ̀ẹ̀kan àbí èèyàn méjì. Ẹ pè mí sórí WhatsApp mi lórí +2348023687432. Iná ni ẹ fi pè tẹ́ fi bá wa dá sí ètò. Òǹkẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sí ètò náà. Ẹ pè wá, ẹ pè wá. Ojúṣe gbogbo wa ní ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ojúṣe gbogbo wa ní ọkàn èmi, ọkàn ìwọ, ọkàn èmi, ọkàn ìwọ. Mo fẹ́ bá wa tẹ òǹkà ẹ̀rọ sí ojú agbágbé wa. Mo fẹ́ bá wa tẹ̀ bẹ́ẹ̀ sí ojú agbágbé wa. Ẹ̀yin náà ni òǹkà ẹ̀rọ tẹ́ fi pè mí nù +2348023687432. Iná lẹ́ fi pè tẹ́ fi bá wa dá sí ètò. Orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Òpìtàn, Ààrẹ Laji Abbas ni orúkọ mi. Bákan náà, tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe alátìlẹyìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi lórí +2348023687432. Ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe alátìlẹyìn fún ètò Ìtàn Yorùbá, ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe alátìlẹyìn, mo rò pé ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà. Ẹ fún mi ní ìṣẹ́jú kan ká fi pààrọ̀ kínní. Ẹ kú déédé àsìkò yìí o. Hello.
Káàárọ̀ sà o. Bàbá Alájà bá àgbẹ̀ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò náà, ó lágbára. Ẹ kú ètò sà o.
Àwọn gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, bẹ́ẹ̀ sì ń bá mi sọ̀rọ̀.
Ẹ wo gbogbo ẹ̀ súyàn bá kan, ó súyàn, èyí gbọ́dọ̀ máa tọ́, ó súyàn. Ṣùgbọ́n ẹ̀mí pọ̀ dúpẹ́ pé ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ta àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe ń tà ní bẹ́ẹ̀ ṣe ń ta wá jí. Ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà, tó wáyé pé kì í ṣe pé bí àwọn ìjọba bá jẹ́ pé tara mi nìkan ni mo mọ̀ ni. Gbogbo nǹkan yìí náà kì í ṣe pé àwọn ló mọ̀, ìjọ tí wọ́n mọ̀. Jẹ́ àwọn tó ń pè tó ń bá wọn ṣiṣẹ́ náà mọ̀ tó yẹ pé wọ́n kàwé, ṣùgbọ́n bámbá mú mo rí òun nìkan ni wọ́n kàn ṣe. Nǹkan tó ń kọ́ fẹ́ sọ ni pé torí tí nǹkan bá ti ṣẹlẹ̀ tí àwọn ọ̀yìn ìyẹn ìjọba táwọn bá ti rí pé ẹnìkan tún ṣe àgbọn nǹkan tó ń ṣe yìí, ẹ jẹ́ àwọn very careful ṣá, torí Wọ́n ṣe máa gbọ̀ tó gbòsì, ọ̀rọ̀ mi ti yé yín.
Ó yé mi. Ẹ ṣé gan ni. Ọlọ́run ni aláàbò ẹ, ó yé mi. Ẹ náà mo ti sọ nínú ètò tí a ṣe lọ́nà pé ẹni tí wọ́n pa yóò pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ọba aláàbò. Bí gbogbo ayé bá pawọ́pọ̀ páwọn fẹ́ pa ẹnìkan, tọ́lọ́run ọba ti fún wọn pa, kò sí ẹni tí ó lè pa. Bí gbogbo ayé bá sì pawọ́pọ̀ páwọn fẹ́ dáàbò bo ẹnìkan, tọ́lọ́run bá ní àsìkò rẹ̀ tó, kò sí ẹni tó lè ní pé kó má lọ. Nígbà tọ́lọ́run bá ní àsìkò rẹ̀ ó ti tó, kò sẹ́ni tó lè ní kó má lọ. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹ jẹ́ n gbé pè yìí, ẹ jẹ́ n gbé pè yìí torí àsìkò. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ ti wọlé o. Ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí o. Mò ń bọ̀, kíní yóò jà kó máa sọ̀rọ̀ já ta o.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àṣẹ o.
Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ kọ́ sọ fún ẹ̀yin náà ni mo kọ́ fẹ́ bá wí. Ọlọ́run á dáàbò bò yín.
Àṣẹ o.
Because ètò tẹ́ bẹ̀rẹ̀ sí ní mẹ́nu bà yẹn, ó ní ewu, ṣùgbọ́n Ọlọ́run ọba lálábò, Ọlọ́run á dáàbò ẹ̀ bò.
Àṣẹ o.
Tí ẹ bá bẹ̀rù ètò bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ máa ṣọ́ jẹ, ẹ máa ṣọ́ mu. Ọ̀ tí wọ́n bá gbówó ńlá fún yín láti pa yín lẹ́nu mọ́. But ẹ dúró àti tún Nàìjíríà ṣe ni. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àṣẹ o.
Ṣé ẹ rí àwọn àlùmọ́nì tí Nàìjíríà ní, òun ló ń kóyà jẹ Nàìjíríà. Ṣé ẹ rí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lọ́tùn lósì yẹn, ìtorí àlùmọ́nì Nàìjíríà ni. Mo fẹ́ pè yín sí àkíyèsí kan, ogun Biafra. Ǹjẹ́ ẹ mọ nǹkan tó fogun Biafra? Ojúkwu Tanwíjìnì onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀, ìtorí epo ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn òyìnbó ló ti Ojukwu síwájú nítorí epo Nàìjíríà ni. Mo sì fẹ́ kẹ́ ẹ fojú inú wo nǹkan tó ṣẹlẹ̀ ní Mali. Tẹ́ ẹ bá study nǹkan tí ṣẹlẹ̀ ní Mali, ẹ rí solution fún Nàìjíríà. Àwọn tí ń ṣe Yorùbá Nation àti àwọn Tinubu, àkíyèsí tí mo fẹ́ pè wọ́n sí. Ṣé ẹ rí ìjọ tẹ́nìkan bá lè mú Sunday Igboho àti MC Olúọmọ tí wọ́n pa wọ́n pọ̀, tí wọ́n ṣọ̀kan, àwọn yẹn wọ́n lè kó máàsì jọ, wọ́n wà lẹ́nu àwọn tó lè tún Nàìjíríà ṣe. Àwọn òyìnbó ni problem Nàìjíríà. Àwọn ní ń polè wájà tó ń polóko wá mú. Ẹ múra sí ètò yìí ní gidi káwọn ọmọ Nàìjíríà lè mọ nǹkan tí wọ́n ní nínú ìlú wọn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ń fọ́mọ Nàìjíríà ní visa wípé ká máa lọ sílùú èbó, ká máa lọ sílùú èbó, wọ́n tàn wọ́n lọ ní. Wọ́n sì ń bá yín mu ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ nìyẹn. Tí wọ́n bá rí i pé ẹ gbọ́n já àwọn, wọn á kógun jà yìí.
Bẹ́ẹ̀ni.
Òwe tí wọ́n máa ń pa lọ́dọ̀ àwọn ọba wípé ẹ kó lè dìjà kó lè dà pọ̀ kọ́mọ aládé lè jẹ́ bẹ́ẹ̀, àwọn ọba wa ń ya lò ní àwọn òyìnbó gangan lónìí.
Àwọn ni wọ́n ní.
Àwọn náà ń da gbogbo ẹ̀ wú. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ jẹ́ káwọn èèyàn wa kí wọ́n wà conscient. Ṣé ráwọn olóṣèlú yẹn, ẹ fi wọ́n sílẹ̀, àbọ̀ wá bá ní. Àwọn náà ò mọ ibi táwọn òyìnbó ń darí wọn sí ni. Àwọn ọmọ ìlú ni ẹ jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn, ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tó wà nílùú wọn, ẹ jẹ́ kí wọ́n mọ ẹ̀tọ́ wọn pẹ̀lú ètò tẹ́ ṣe yìí. Irú àwọn tí àwọn MC Olúọmọ àbí Ìgbòho eléyìí bá ṣe, àwọn kan wà tí ní South Africa, wọ́n ń pè ní Julius Malema. Tí àwọn yẹn ni wọ́n ń jà fún ìlú wọn láti lọ síwájú. Ṣé ẹ rí tá a bá jà fúnra wa, orílẹ̀-èdè kìíní kan ni a ní lọ. Tí wọ́n bá pín Yorùbá sí méjì, tí wọ́n pín wọ́n pé Yorùbá Nation, wọ́n á fi gbàgbára lọ́wọ́ ni wọ́n mọ̀ pé tá a bá wà ní ṣọ̀kan lágbára máa wà. Wọ́n á pín wọn sọ́tọ̀ọ̀tọ̀ láti lè fìyà jẹ wọ́n ni. Tẹ́ ẹ bá wo gbogbo nǹkan tí ń lọ lábẹ́rẹ́, kò sí ẹ̀rọ British ńbẹ̀, ẹ̀rọ Amẹ́ríkà ńbẹ̀, ẹ̀rọ France ńbẹ̀, Biafra àwọn France ni. So ẹ continue pẹ̀lú ètò yìí, kẹ́ ẹ gbá àwọn èèyàn tó fẹ́ máa tàn mọ́lẹ̀. Àwọn mínísítà mi wà bẹ́ẹ̀, gbogbo wọn jẹ́ níjẹkújẹ àwọn gómìnà, but wọ́n fún wọn ní pressure. Ẹni tó bá lóun fẹ́ ṣe dáadáa, Wọ́n á ba tiẹ̀ jẹ́. Irú bọ̀bọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ tó yìí gan, tí wọ́n bá ti rí àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ kí wọ́n níṣẹ́. Wọ́n á fún wọn ní condition tí wọn ò ní fi ráyé gbé náà fún wọn.
Ìbí ni wọ́n sì lọ bí wọ́n dáná sunlé ní bílé jó ní gbogbo àwọn àkọọ́lẹ̀, gbogbo ẹ̀ níṣẹ́ ló ti jóná mọ́lé.
Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ìbò wọn wà ní everywhere ni. Àwọn èèyàn dúdú tó wà tí wọ́n ń lò, tí wọ́n ń sàn yálà yẹ owó fún wọn.
Bẹ́ẹ̀ ni, ìdá ti da lábọ̀dé.
Wọ́n di alábọ̀dé. So ibi tẹ́ fẹ́ ṣe, mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀ ní Mali àti Burkina.
Bẹ́ẹ̀ ni.
Inú mi á dùn tẹ́ bá lè study ẹ̀ dáadáa, kẹ́ ẹ wá gbé nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ wá fáwọn Nàìjíríà. Wọn rò pé orí wọn á ṣí. Kí Nàìjíríà máa fojú pé òun jẹ́ giant, kó máa fi ṣe gbogbo nǹkan o, kó máa wo àwọn ìlú kéékèèké tó wà ní àyíká ẹ̀, because ọmọdé ní ọgbọ́n, àgbà ní ọgbọ́n ni. Àwọn ìlú kéékèèké yẹn, ọgbọ́n gidi kan wà fáwọn náà.
Ẹ bá wa dárúkọ yín ká tó máa yọ̀ǹda yín fáwọn tó ń gbọ́ wa, fáwọn tó ń gbọ́.
Akeem lèmi, Akeem mo ti mò ń pè láti Senegal.
Láti orílẹ̀-èdè Senegal.
Senegal.
Tó, ẹ ṣé gidi gan ni.
So well done.
Tó náà ni àwa náà ti gbọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, a dúpẹ́ lọ́wọ́ àgbà, a dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, a dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Tó ọba kọjú sí ọ̀tá, bọba kọ̀yìn sí ọ̀tá, bọba kú ọ̀nìkan kó térò ara rẹ̀ pa. Orúkọ tèmi ò fìgbà kan yípadà, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas náà ni o. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró ire o.
Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àòye ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni.